Ó lágbára o. Hey, ìròyìn ayọ̀ lélẹ́yìí o, gbogbo ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá ń gbọ́ Sunday Ìgbòho, ẹ̀yin ọ̀tá, ẹ máa sáré. Tẹ́ ẹ bá ń gbọ́ Sunday, anybody tó bá ń jẹ́ orúkọ yẹn Sunday ń sìn, ẹ máa respect ẹ̀. Ká má tí wàá sọ pé wàá lọ ń jẹ́ Ìgbòho. Tẹ́ bá ń gbọ́ Sunday Ìgbòho, àti fi òòṣà sí o, ẹ má fojú di olóyè Sunday Ìgbòho o. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìròyìn ayọ̀ lélẹ́yìí o. Láti ilẹ̀ Yorùbá báyìí, olóyè Sunday Ìgbòho, irú ẹkùn wọ́n tún wọ ìpínlẹ̀ Delta, ìyẹn ní Delta State, Asaba. Ẹ bá a ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo àwọn ọmọ ìlú wọ́n ń jubilate, pàápàá jùlọ àwọn ọmọ ìpínlẹ̀ Delta. Àwọn arábí yìí, wọ́n gbọ́n gan o. Àwọn ọmọ Delta yìí, ó lágbára. Ẹ jẹ́ mọ̀ wípé gbogbo bí olóyè Sunday Igboho ṣe ń ṣe ìyanu, tó ṣe ń gba gbogbo wọn àwọn èèyàn lẹ̀, àṣé àwọn ọmọ ìpínlẹ̀ Delta wọ́n ń rí bó ṣe ń lọ pé àá, ta lẹ́ni yìí, àá, ta lẹ́ni yìí tó jẹ́ wípé ó mọṣẹ́ níṣẹ́, ta lẹ́ni yìí tó jẹ́ pé ó nǹkan táwọn ọmọ ológun tí wọ́n ṣe tì, ó máa ń farabà, ó máa ń ṣe, ó máa ń ṣàṣeyọrí. Ó ti wá dà báyìí. Bí wọ́n ṣe pe olóyè Sunday Igboho nìyẹn. Ẹ sà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ Nàìjíríà làwa náà, ẹ má lọ rò pé torí pé òkè o, Delta làwa ti wá. Tá a bá wò lọ títí gan, Oòduà gan ó jọba dé ìpínlẹ̀ Delta. Àwọn kan tẹ̀ máa ní pé gbogbo Benin yẹn, Edo, Delta, Edo, Benin, àwọn náà ní Bendel ńgbà yẹn. Tòótọ́ tiẹ̀ níná. Ilẹ̀ Yorùbá, wọ́n jọba dé Delta State. Bí eré bí eré, àwọn ọmọ ìpínlẹ̀ Delta wọ́n pe àwọn ọmọ ìlú ẹkùn, ìyẹn olóyè Sunday Igboho, pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá dá ìlú ẹkùn lẹ̀ sí ìpínlẹ̀ Delta, ẹ wá gbà wá. Ìjínigbé yìí náà ó ti ń gbéra ní Delta, àwọn ajínigbé yìí ti pọ̀ ní Delta, ẹ ṣàánú wa. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ rèé, ìròyìn ayọ̀ rèé o. Òun náà lẹ́ ń rí yẹn o. Irú ẹkùn now in Delta State, Asaba. Ṣé ẹ rí bó ṣe ń lọ? Ara nǹkan tá à ń sọ lélẹ́yìí àti who Jah bless, no man curse. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ wò bí mi ṣe rí àwọn fọ́nrán yẹn, mo máa ń sáré lọ sí comment section ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú wọ́n bẹ̀rẹ̀ sí ní gbóríyìn fún olóyè Sunday Igboho pé, ah, olóyè Sunday Igboho, ẹ ṣe eléyìí tán. Olóyè Sunday Igboho, ẹ nǹkan tá a fẹ́ rèé. Ah, eléyìí fi hàn pé ìfẹ́ wà nínú yín. Ọ̀rọ̀ mi ò yé yín? Bẹ́ẹ̀ ni, pé eléyìí fi hàn wípé ìfẹ́ ni a fi dá ohun gbogbo, ìfẹ́ la fi dá ilé ayé o. Àwọn ẹni bí àwọn ni wọ́n wá fẹ́ máa change ẹ̀. Tẹ́ ẹ bá wò ó lọ títí, gbogbo àwọn tó ń pariwo, ṣé ẹ rí ẹ̀yin títí ìpínlẹ̀ Kwara, ó yẹ kójú máa tì yín. Táwọn kan ń jáde tán ní pé láyé àfẹ́ irú ẹkùn, àfẹ́ wọn ní ìpínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ Kwara kẹ̀dẹ̀rẹ̀, àwọn ọmọ Yorùbá pọ̀ ńbẹ̀. Ẹ̀yin tún jáde, Yorùbá dẹ̀ lẹ́ ń sọ yìí. Àbẹ́ẹ̀rí bàbá tó pe rẹ̀ ní agbẹjọ́rò yẹn, Yorùbá ló ń sọ o. Ó lóun ò fẹ́ olóyè Sunday Igboho ní Delta, òun ò fẹ́ olóyè Sunday Igboho ní ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n Delta State tí wọ́n sọ Yorùbá rèé o. Wọ́n á ń jà fún pé ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá ṣàánú wa. Kò ṣe pé àwọn náà mọ̀ ọ́n ní àwọn Niger Delta militant tó lè ṣiṣẹ́ o, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ẹni tọ́lọ́run ń gbé fún rèé tó máa fi tọkàntọkàn, kò yé yín, tó máa fi gbogbo tọkàntọkàn tó máa fi ṣiṣẹ́ yìí, òun ni olóyè Sunday Igboho. Ẹ kí ló wáá dé? Àbẹ́ẹ̀rí nǹkan bí? Kí ló wáá dé tó fi jẹ́ wípé àwọn ọmọ Yorùbá, ẹ kò ṣe gbogbo ọmọ Yorùbá o, àwọn ọmọ Yorùbá kankan, ẹ gbárùkù ti ohun tẹ́ ẹ ní? Eléyìí ó ṣe mí láàánú. Kí ló dé ẹ gbárùkù tó nǹkan tẹ́ ẹ ní? Àwọn tìta wọ́n á recognize now. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń jubilate pé, ah, irú ẹkùn, ẹ ṣe yìí tán ní ìpínlẹ̀ Delta. Ah, Àwọn kan máa wò pé I don't know, yẹ ká ti máa rí àwọn fọ́nrán yẹn. Eléyìí ó ṣẹ̀ṣẹ̀ ń jáde ni, ó ṣẹ̀ṣẹ̀ ń jáde ni. Àwọn ọmọ Delta State, wọ́n láwọn ò gbẹ́yìn. Bá a dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú bá ṣe ń wo lọ, ó dàbí ìlú ẹkùn máa gba gbogbo Nàìjíríà kan. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Gbogbo àná la rántí gbà tó lóye Sunday Igboho tó wọ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ Niger State. Kí lẹ̀ ń sọ yìí? Tí wọ́n gba oríṣiríṣi àwọn tí wọ́n jí gbé. Kẹ́ ti mọ̀ wípé Elédùmarè ti fọwọ́ sí i. Ara nǹkan tá àwa ń sọ leléyìí, ara nǹkan tá à ń sọ rèé. Ẹ má bínú ẹni tọ́lọ́run ti fi rán. Ẹ má ṣe bẹ́ẹ̀, kó dáa. Tẹ́ bá continue àti máa bínú ẹni tí Elédùmarè fi rán, ara yín lẹ̀ ń ṣe o. Tẹ́ bá continue àti bínú ẹni tí Ọlọ́run rán, tẹ́lẹ̀dùmarè gbélé lọ́wọ́, in fact, àṣàrà yín lẹ ṣe o. Nǹkan tí mo fi like olóyè Sunday Igboho nìyẹn. Olóyè Sunday Igboho máa ń sọ̀rọ̀ yẹn wípé ẹ wo, ẹ gbé fún ẹni tí Ọlọ́run bá gbé fún, ẹ gbà fún. Ọ̀rọ̀ yẹn nìyẹn, pé ẹni tọ́lọ́run bá ní pé ẹni tó lè ṣe rèé, àá a máa gbà fún ni. Tọ́lọ́run bá ní pé ẹlòmíì ló lè ṣe, olóyè Sunday Igboho ní òun ṣetán àti gbà fún ẹ. Kí ló wá dé tó fi jẹ́ pé ẹ̀yin ará bí yìí, ẹ̀yin ọ̀tá, ẹ máa rí bó ṣe ń lọ, ẹ tún máa bá ṣe iyèméjì? Àá, kí ló dé tí ẹ ṣe burú báyìí? Ẹni tẹ́lẹ̀dùmarè gbé fún, ẹ ṣe gbà fún ẹ. Ara nǹkan tá à ń sọ rèé. Ẹ gbà fún sẹ́ẹ̀. Ẹ kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ká ṣáà máa dúpẹ́. Bẹ́ẹ̀ ni, ká máa dúpẹ́, ká máa jó, ká máa yọ̀. Ara nǹkan tá à ń sọ leléyìí. Elédùmarè ti gbé fún olóyè Sunday Igboho náà, ẹ̀yin náà ẹ gbà fún, ẹ gbà fún ẹni tí Ọlọ́run gbé fún. Now, àwọn ọmọ ìpínlẹ̀ Delta, ẹ wò, in fact, orí yín wà ń bẹ̀. Ẹ̀yin gangan lọmọ ìlú. Ẹ wò wípé okay, ah, àwọn tí wọ́n ti ṣe tàwọn South West tán, pé ẹ wò wípé ẹ̀yin ò ń ṣe ara àwọn South West náà, South South lẹ́yìn. Ẹ wò yẹn because ẹ̀mí yín ẹ ó jẹ yín lógún, ẹ dẹ̀ mọ iyì ara yín. In fact, ẹnikẹ́ni tó jẹ́ pé òun tẹ̀ ló kọ́kọ́ ro ìrònú yẹn, a nídìí àti rí ẹni náà, orí ẹni yẹn pé. Bẹ́ẹ̀ ni, ká yọ tẹ̀gàn kúrò. Olóyè Sunday Igboho ó ti kọjá only ordinary state level, federal level ni olóyè Sunday Igboho wà báyìí o. Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀tá kan lè máa sọ tiwọn, wọ́n lè máa bínú, ṣùgbọ́n ẹ wo, ara yín lẹ dá lóró o. Bẹ́ẹ̀ ni, ara yín lẹ dá lóró. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ pé ẹ fẹ́ fi ti olóyè Sunday Igboho ṣe, Olódùmarè ti wá gbé olóyè Sunday Igboho wá síbi tí gbogbo yín ẹ lérò. Ó ti wá já lójú yín báyìí. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, no going back ni, no going back ni. Iwájú iwájú ni ọ̀pá ẹ̀bìtì máa máa ré sí. Ọ̀pá ẹ̀bìtì olóyè Sunday Igboho, iwájú iwájú ni. Ẹ yẹ wá, kí ni èrò yín? Kí lẹ rò lórí àwọn àlàyé yìí? Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fáwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.